Ṣeun, mo gbọ́ nǹkan tó sọ nípa VDM. Ó ní pé o ò ní máa consult with him mọ́ lórí nǹkan tó máa post. O ò ní láti sọ yẹn fáyé. Now o ti expose the fact pé ẹ máa ń sọ̀rọ̀ pọ̀ kó tó post. Now that everything is out now, mo rí apology tó ṣe sí Falana. Kí ló apologize fún Falana fún? Kí ni Falana ṣe fún ẹ? O ò ṣe nǹkan kan fún Falana náà. Ẹ ní láti máa bẹ Fẹ́mi. Gbogbo yín ò ní láti máa bẹ̀. VDM gan bẹ Falana last week. Ṣebí Dèjì ló ní kó bẹ̀? At least that will be under a lawyer's recommendation. Mo assume ni o, mi ò tí pè Dèjì o, but ẹ jẹ́ ká parapọ̀. Ó gbọ́ nǹkan tí Charlie Boy sọ. Charlie Boy ti wọ 70 years old. Ó lóun ò lè advocate fún Nàìjíríà forever. Ẹ jẹ́ ká parapọ̀. Èmi ti wọ 60, ó ti ń rẹ̀ mí o. Ẹsẹ̀ ń dùn mí gan tó yẹ kí n ṣe third surgery lórí foot mi. Ẹ ń láti parapọ̀, ẹ̀yin young people tó kù Nàìjíríà, and come into one single force. Force yẹn lẹ máa fi gbé next president yín ní 2027. Tinubu ò lè wọlé mọ́, ìyẹn tó bá last di 2027. Ara president ò yá. President ní Parkinson's, ó dẹ̀ ń go through a lot. Tẹ́ bá ti rí pé president lọ sí London, kò ń ṣe vacation, ó ń lọ gba treatment lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ ní. Gbogbo ẹ̀ la rí pẹ̀lú President Reagan. I was 20 years old nígbà tí Reagan gba gbogbo treatment. Ultimately, ó lọ sign àwọn papers kan. Alzheimer's ló ní. Oliver North, everybody can go to Wikipedia and read it. Iran Contra scandal, Iran Contra, Contra, àwọn rebellion, àwọn Nicaragua, àwọn Contra tí American sponsor wọn, tó ń ra weapons, tó ń ra gbogbo ẹ̀, but president ló sign ẹ̀. But wọn president ní Alzheimer, kò rántí. Ultimately, president kú. Reagan. Owó bó tún ṣe ṣẹlẹ̀ again pẹ̀lú Biden. Biden ò rántí àwọn nǹkan míì mọ́. Ó dẹ̀ rọra resign pé òun ò run for office mọ́. Wọ́n ti fi bú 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 pé ó jẹ́ máa run mọ́. 80 something years ago, gbà tó dẹ̀ realize ẹ̀, ó step down fún Kamala. Bọ́lá Ahmed Tinubu ò lè run 2027. Èmi ò mọ̀ bóyá President Tinubu máa dé 2027 o, but orúkọ Tinubu ti wọ case. Ẹ lajú yín kẹ́ ẹ parapọ̀. Ṣé omi ò lè sọ fún ẹ pé kó lọ hook up pẹ̀lú VDM? Ọ̀rẹ́ ní mi lè sọ pé kó hook up pẹ̀lú ideals VDM. Èmi ò tí ì bá VDM sọ̀rọ̀ rí. Mi mọ bí ṣe lè contact ẹ̀, mi ní nọ́mbà ẹ̀, mi dẹ̀ ní kì í ṣí DM ẹ̀. Ṣe pé social media has no gatekeepers. Bí mo ṣe DM Obama ní 2012 tí mo get reply, tí mo pàdé wọn níbi tó ti ṣe campaign, bí mo ṣe máa ń DM everybody nìyẹn. Ẹni tó bá máa kà, bó ṣe admin wọn ni o, bí mi ṣe máa ń contact yẹn, bò kò sí way tá a ṣe lè DM VDM. Gbogbo kíní tèmi wà ń ṣíṣí. Mi ò sí lórí X right now, but mo ń ka messages mi bẹ̀. Instagram wà ń ṣíṣí, email mi wà lórí bio mi ní Facebook. DM tí n bá pàdé, mi ò lè handle messages mi ò ládmin tó lè wo messages mi. Admin kankan ò lè wo messages mi. In other words, Facebook àti TikTok tí mi ò ṣí DM, tí bá ṣí, there will be 100 messages in 2 minutes from everybody asking me for one favour or one this or investigations and all. Mo ti retire from journalism. Pharmacy àti PR ló kù, but mo ń blog because blogging náà wà ń bẹ, even though mi ò gba degree. Ó ti rẹ̀ mí, ṣeun, enough of me. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ wà. Orúkọ President Tinubu ti jáde nínú ọ̀rọ̀ Bobrisky. 10 million ní ẹnìkan SAN kan fẹ́ gbà láti fún ní presidential pardon. Èèyàn tí ò tí ì ṣe ẹ̀wọ̀n, tí ò dúró sẹ́wọ̀n, bó tiẹ̀ dúró sẹ́wọ̀n, ṣé bọ́ October ló máa jáde? Tó bá wẹ̀wọ̀n ní June, àbí tó bá wẹ̀wọ̀n ní, excuse me, April, tó yẹ kí Bob ti wà nú ẹ̀wọ̀n, kó ti jáde by now with no noise. Wọ́n gbé lọ sí apartment. Audio wà níta tó ń sọ pé nìkan Ẹnìkan fẹ́ sọ 10 million fún presidential party. SAN mélòó la ní Nàìjíríà tá a morúkọ SAN tó ṣe? Ó mọ̀ pé Fálànà ní SAN tó ń sọ̀rọ̀ ń pa. Ṣeun, Fálànà ní SAN tí wọ́n ń sọ̀rọ̀ ń pa. Èmi ti bèrè JAMB question lọ́dọ̀ Fálànà, kí Fálànà down. Ṣé òun ní SAN yẹn? Ṣé òun ní godfather? Àjàrí pé Bobrisky náà máa ń parọ́ o. Èmi ṣáà believe pé the same person ní SAN àti godfather tó mention fún ẹni tó ń bá sọ̀rọ̀, because ó fẹ́ divert ẹni yẹn. My godfather said you bring 5 million up front, we pay 5 million to the SAN up front. Tani SAN tó gba 5 million up front, balance five? Kí ni Fálànà lọ ṣe lórí Channels News tó ń stutter? Kí lè pe stutter ní Nàìjíríà? Stammer. Ó ní láti announce fàyè náà pé ò fún VDM ní advice. Ṣeun, ọmọ activist ni ẹ, activist and musician. Ta ló lè beat Fẹlá? Ṣé bórí bed grandma ni mo sùn? Àbí kí lèmi náà ṣe dá activist? Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn rí náà, ṣeun. Ìgbà tí grandma kú ní 1978, orí bed yẹn ni mo sùn náà. Just in case you guys don't know what I'm talking about, I once spoke to Seun about this in a post or in a comment years ago. The Ali Must Go riots that ultimately killed my 8-year-old brother when I was 13. He died at 51. He lived 43 years on the wheelchair. I lost one eye. One of my eyes was messed up. I can't see in one eye. You might see me looking, no, but it's one eye that I can use. In other words, I'm kind of blind, right? In one eye. It took half of my brother's brain. He couldn't walk since 8 years old to 40 to 51. And he died when he was 51. He was in a wheelchair, always had seizures. It was just a mess. Tayo suffered most of his life from 8 to 51. He passed away in 2021. I went through a lot. I was sexually molested in the middle of Ikorodu Road. The tragedy the Olunloyos and the Kutis went through in 1978. The Kutis' grandmother, Professor Wole Soyinka's aunt, she was thrown from the third floor of the building where Fela lived, Kalakuta Republic. Grandma was thrown by the government of President Obasanjo and the wicked Nigerian army. Till today, they have not apologized for that. I've been advocating that apology for a long time. Even when Jonathan tried to apologize, they prevented him. Obasanjo prevented him, saying he would remove him as president. You don't know the power of this country. You can bring that power down. All of you are there. So when this woman was in the hospital in a coma, Mrs. Kuti, Funlayo Kuti, when she died, and my accident, she hers was the middle of April, ours was 28. After the incident of the Olunloyo family on the 28th of April, it was on her very bed where she died that I slept. That was where the same bed I was admitted to. So I don't know if Shane will remember, but I cracked a joke saying that my activism came from the mattress that Mrs. Funlayo Kuti slept on, because I slept on it, so I became an activist later. I picked up activism air from that mattress. Nigerians cannot activate. Àwa na activate fún wọn, ṣeun. The same people ló activate fún Nigerians. Charlie Boy ti sọ pé òun ti 70, òun ò ṣe mọ́. Ó sì ń sọ̀rọ̀ one by one. Once or twice ó lè bọ́ sórí street, but ó máa dé point kan tí gbogbo ata ti dà máa kúrò ńbẹ̀. Tàdé máa kú later on. Àwọn Gani Fáwẹ́hìnmí, gbogbo àwọn yẹn ti lọ nà. Even àwọn tá a like, Yínká Odùmákin, gbogbo wọn, everybody is gone. So ẹ try fún Nàìjíríà. Èmi ti kúrò ń lo ṣéun ìwọ àti VDM, mi ò lè force nǹkan kan between you guys o, but àwọn tó ń jẹun for the presidency non continue láti jẹun for the presidency. They are no different, and Falana is one of them. My father does not like Falana. Bàbá mi dé ṣe wà láyé, 89, and I know why he doesn't like Falana. You can't be the same people doing everything. You be friends and enemies with every single presidency. Ẹ má dọ̀rọ̀ ẹrú o. VDM kì í ṣọmọ lówó àmọ́ láti ibi kankan bó ṣe yọ nìyẹn o. He may be used to change this country. Thank you, Seun, for listening.